Mo ti dá o. Fasáàbà anabi ẹ màlẹ́kẹ̀ Jibril wa lọ. Fanọ́sọ̀rọ̀ ilé yà ó lọ súnmọ́ njà ó wá padà wá. Fakọ́ọ̀là ó wá sọ fún anabi, ó sọ fún Ọlọ́run pé hayi rọ́bì wà wàhálàtìkà láyé sinú bí àdún ìlà dákàlà. Ó ní àlìjọ́nà tó ń rí yìí o, tó ń rí tí wọ́n Ọlọ́run dá yìí o. Ìwọ Ọlọ́run tó bá jásí pé ló ti tọ́ àlìjọ́nà yẹn rè o, kò sẹ́nìkan tí ò ní wọ bẹ́ẹ̀ nu wa ẹ̀ dágbọ́dọ̀ tóbi. Ṣé àwọn bá àlìjọ́nà dùn? Ẹni tó bá fẹ́ mọ pàtàkì àlìjọ́nà kó lọ Lẹ́kì, kó lọ sùn bí kan, kó lọ sùn bẹ́ẹ̀ njọ́ kan náà wọlé tó dáa bẹ́ẹ̀ kó lọ sùn kọ́tọ̀ AC sí mọ́jú. Ó yàtọ̀ sí bíbá yìí o. Tó bá sùn bẹ́ẹ̀ tátẹ́gùn dáadáa fẹ́ sí lára, yóò mọ̀ pé lóòótọ́ làlìjọ́nà tó lọ́wọ́ bá sọ. Àbí kó lọ ládìrín níbi tí iná máa wà throughout tí ò ní sí pé náà ń lọ, tó wá sùn sínú fáànù àbí tó sùn dáadáa, tí ó bá jí tó bá sọ pé àlìjọ́ náà bẹ̀ wá ní àlìjọ́ náà tó ń wí ló wà yìí. Ẹ̀ ìyá gbọ́dọ̀ tóbi. Ànábì Muhammad ó ní màláíkà Jibril ní pé kò sẹ́ni tí ò ní wọbẹ̀. Súnmọ̀ zúmọ̀ hafaha bilmọ̀nkárì. Ọlọ́wọ́n bá wá tún dá àwọn nǹkan tí ó lè jẹ́ kéèyàn wọ àlìjọ́nà síbẹ̀. Súnmọ̀ nǹkan làwọn wá sọ fún màláíkà Jibril. Yá Jibril, ìwọ Jibril lo ìsìyàbù lọ́wọ́ fanasọ̀rọ̀ ilé àkọ́ lọ́wọ́, mo tún ti dá àwọn nǹkan tó lè jẹ́ kéèyàn ṣe kí ni o, kó àlìjọ́nà yẹn síbẹ̀. Fasahaba màláíkà Jibril bá tún lọ. Fanasọ̀rọ̀ ilé yà ó bá lọ súnmọ̀ já ó bá padà. Fakọ́ọ̀là ó sọ pé hayi rọ́bì wà ìzátìkà lákọ́dé khashiyatu an la yadkhuluha ahadun. Ẹ̀ jágbọ́n tóbi. Ó ní a mo máa ń páyà ìwọ Ọlọ́run ọba o, ìwọ ọlọ́ba tó tóbi ju o, tí ò sẹ́ni ó tó rẹ o. Àmọ́ ohun tó dá pé wọ́n máa fi wà àlìjọ́nà tó máa fi qualify sí àlìjọ́nà yà, kò sẹ́ni tó máa wà àlìjọ́nà yẹn. Ṣe mọ̀ wípé tá a bá ń ṣe exam ní school, àwọn criteria téèyàn máa fi qualify pé ó fẹ́ bọ́ sí another class, ṣe mọ̀ pé máa ń le gan. Ẹ máa kọ́kọ́ ṣe test, gbogbo test bóyá bí 40 mark, exam fún ẹ fi 60 mark ó jẹ́ 100. Tó bá ti mú 40 ṣe wọlé mọ́, pass, let my people go nìyẹn. Ìyẹn tó bá tẹ̀ wá fún ẹ school mi, wọn ní fún ẹ rárá, kó wa padà sí kíni, kó máa lọ ṣe kíni, kó lọ jẹ wá. So àmàlẹ́kẹ̀ Jibril wá sọ fọlọ́ pé ohun tó dá sí kíní ìpa àwọn kíní tó dá yìí hàn lè ṣe o, wọ́n lè wà àlìjánnà rárá pẹ̀lú tó dá yẹn. Kọ́ọ̀là ànábì tí wàá sọ ibi fálámọ̀ khalaqa náà, Ọlọ́run bá wá dá iná, Ọlọ́run bá dá iná. Kọ́ọ̀là yá Jibril, ìwọ Jibril o, ìsìàbù fanọ́sọ̀rọ̀ ilé yà, mo ti dá iná Ọlọ́run o. Fasahaba màlẹ́kẹ̀ Jibril wa lọ, ó lọ wò ó. Fanọ́sọ̀rọ̀ ilé yà, ó lọ wò ó, ó lọ wò ó. Súnmọ̀ ń já àwọn wá padà sọ́dọ̀ Ọlọ́run. Fakọ́ọ̀là ó wá sọ fọlọ́ pé ayé rọ́bì wà ìsátìkà láàyè sí mọ́ òbí ya àdùn fàyẹ́dìkúlùwà. Ó ní ìtẹ́mi rí yẹn o, kò sẹ́ni kankan tó máa fẹ́ wọnú ẹ̀. Iná tí mo rí o tó o dá yìí, ìwọ fúnra rẹ ló máa wọnú ẹ̀, kò sẹ́ni tó máa fẹ́ wọ o. Màlẹ́kẹ̀ Jibril sọ fọlọ́run bẹ́ẹ̀, ẹ̀yà gbọ́dọ̀ tóbi. Ó sọ bẹ́ẹ̀, fàáfàá bí ṣàwáàtì. Ọlọ́run bá wá lọ dá yòdò yìí síbi ilé iná. Ọlọ́run bá wá ní súnmọ́ kọ́ọ̀lá yá Jibril ìsì àbífà nọ́sọ̀rọ̀ ilé yà. Mo ti dá àwọn nǹkan tó máa kọlifá èèyàn sí inú bẹ́ẹ̀ o lọ́wọ́. Ìgbà tí Jibril débẹ̀ tó lọ wò ó, ó wá sọ fọlọ́run pé ó wá sọ fọlọ́run pé fàkọ́ọ̀lá ayé rọ́bì wà ìzátìkà la làkọ́dé khashiyatun an la yabqa bí an la yabqa illa dakhala. Ó pé ìwọ Ọlọ́run títóbi ẹ o, ìyí tó o dá yìí kò sí èèyàn kankan tó máa wọ àlìjọ́nà yàtọ̀ sí kan wọnú náà yẹn. Ẹ sì rí i pé nínú àwọn nùsùsù tá a máa ń kà, wọ́n sọ fún wa pé mọ̀tọ́ rí ìjà táàtà àbúrò kì í tọ́ pé ohun tó máa ń kó ìparun bọ́mọ ẹ̀dá láyé, ibi yọ̀dọ̀ ìdùn ló wà.
Ọlọ́run bá dá sílé náà, owó, obìnrin, ilé, mọ́tò, àwọn nǹkan tí èèyàn ò ní rí mú títí ó máa fi kú lọ́wọ́ bá sì sọ fún abẹ́ àlẹ́ àkóhun tàbá sòrò.